Káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ní àárọ̀ yìí, mo fẹ́ bá ẹ̀yin obìnrin sọ̀rọ̀, pàápàá ẹ̀yin obìnrin tí ẹ ò ní fọkànbalẹ̀ àti ìdùnnú ní inú ilé ọkọ. Tó o bá fẹ́ kúrò nílé ọkọ, tó ti make up mind ẹ, tó ṣetán, tó o fẹ́ kúrò látàrí pé bóyá ìdùnnú, mo mọ̀ pé kò easy. Jọ, nítorí Ọlọ́run, gbogbo plan tó o bá ti ń ní, gbìyànjú láti máa plan àwọn ọmọ ẹ pẹ̀lú ẹ. Gbìyànjú láti máa plan àwọn ọmọ ẹ pẹ̀lú ẹ, nítorí tí obìnrin bá kúrò nílé ọkọ, tí àwọn ọmọ ò sí sàkání ẹ̀, tí ò kó ọmọ dání, kò lè wà free, ọkàn ẹ̀ ò lè balẹ̀. Àìní ìfọ̀kànbalẹ̀ tó bá kúrò nílé ọkọ náà, Ọlọ́run má jẹ́ pé òun ló máa tún máa rán tó bá bọ́ta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin kan dẹ̀ wicked. Wọ́n mọ̀ wípé o nífẹ̀ẹ́ àwọn ọmọ, wọ́n á mọ̀, wọn ò ní fẹ́ jẹ́ kó ní access sáwọn ọmọ. Wọ́n á wá ní pé kó ba lè jókòó sínú ìyà yẹn perpetually. Ṣùgbọ́n tó bá fẹ́ kúrò, tó wá rí i pé ó kàráǹgídá, make sure wípé àwọn ọmọ yẹn ti dàgbà díẹ̀, tó jẹ́ pé wọ́n lè understand at least situation around them. Ṣùgbọ́n tí o bá lè sá nípa kó má fi àwọn ọmọ ẹ lẹ̀, sá nípa kó má fi àwọn ọmọ ẹ lẹ̀, nítorí nígbà míì, bí ọpọlọ àwọn ọkùnrin míì ṣe ń ṣiṣẹ́, tó bá kúrò nílé ọkọ, tó káwọn mọ́lẹ̀, ọkùnrin míì tó máa meet, tó bá ṣọ́ra, ipò káwọn mọ́lẹ̀ yẹn gan, ó tún lè affect relationship ẹ pẹ̀lú ẹ̀, torí bí ọpọlọ wọn ṣe máa ń ṣiṣẹ́, wọ́n lè máa wò ó pé ẹ ó fẹ́ lọ dóko ń ta ní ìranù tó fẹ́ ṣe náà ló ṣe káwọn mọ́lẹ̀ kó ba lè free. Wọn ò ní mọ̀ pé ó ti jà pátápátápátá láti káwọn ọmọ, ṣùgbọ́n agbára ẹ ò gbé. Wọn ò ní mọ̀. Òyìn kìíní yẹn gan lè máa affect meanwhile, tó bá káwọn ọmọ yẹn dání, wọ́n tún lè má fẹ́ nítorí àwọn ọmọ o, nítorí bùkátà. Ìmíì gan lè fẹ́ sílé kó lóun ò fẹ́ rí àwọn ọmọ tó bí síbòmíì. Tó o bá tún kó wọn dání, wọ́n lè máa rò ó pé, wọ́n á máa rò ó pé kò kó àwọn ọmọ dání torí okó tó fẹ́ dóni. Ọlọ́run ló mọ nǹkan tó ṣe fọ́kọ ẹ̀ tí wọ́n fi jẹ́ kó kọ́ ọmọ dání ohun, torí ó ń dókó káàkiri ni ò ṣe kó àwọn ọmọ dání, káwọn ọmọ yẹn má bàa disturb ẹ̀. Ṣòwò kúkú wá better, tó bá fẹ́ kúrò nílé ọkọ, any plan tó bá ní, gbìyànjú láti máa ní plan pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Tí ó bá wá meet ọkùnrin tí ò bá gbé ẹ̀ pa láwọn ọmọ, at least wàá mọ̀ pé láwọn ìdùnnú tó fún ẹ ní ìdùnnú, tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ fi àwọn ọmọ lẹ̀ pẹ̀lú ọkùnrin lọ sí abroad àbí travel out lọ ṣiṣẹ́, kó ti mọ̀ wípé o máa ń láti soft pedal, o máa ń láti really fi ju gbogbo ẹ̀ lẹ̀ fọ́lọ́run. Gbogbo nǹkan tí ọkùnrin yẹn bá ń fojú ẹ̀ rígbà tó travel, wàá accept ẹ̀ bẹ́ẹ̀. O mọ reason? Kó ṣe nítorí tara ẹ o, nítorí àwọn ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀ ni. Torí pé ọkùnrin míì tó bá rí pé o nífẹ̀ẹ́ ọmọ, táwọn ọmọ yẹn dẹ̀ wà ní sàkání ẹ̀, ó lè máa fìtìná tì ẹ́ nítorí àwọn ọmọ yẹn. So wàá ṣe bí ọ̀bọ kó o lè mọ̀bọ ni. Wàá ṣe bí ọ̀bọ kó lè kí ọkùnrin yẹn lè jẹ́ kó o ní bond pẹ̀lú àwọn ọmọ yẹn, kó lè jẹ́ kó máa ní access sáwọn ọmọ yẹn. Kó ń ṣe ọkùnrin yẹn ló ṣe fún, nítorí àwọn ọmọ yẹn ni. Tí n bá rí, mi ò kí ń sọ. Ṣùgbọ́n gbogbo ju gbogbo ẹ̀ lọ, tó bá ti ń plan láti kúrò nílé ọkọ, bóyá nítorí ìyà àbí nítorí ìpayín keke àbí nítorí àìdùnnú, gbìyànjú láti kó àwọn ọmọ ẹ pẹ̀lú, because tó o bá plan àwọn ọmọ ẹ, kó fi àwọn ọmọ ẹ sínú plan, ọkàn ẹ tó ń fẹ́ kó balẹ̀, ibẹ̀ náà lọkàn ẹ máa wà. Ọkàn ẹ ò ní lè fi ọkàn balẹ̀. Kó kẹ máa plan àwọn ọmọ yẹn mọ́ kí nítorí ọjọ́ iwájú àwọn ọmọ ẹ. Ó máa ń da kí àwọn ọmọ kan máa ní bond pẹ̀lú ìyá wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó dẹ̀ ń gbọmọ lẹ̀ kò ń ṣe pé wọ́n lè tọ́jú àwọn ọmọ yìí o. Obìnrin bíi ti ẹgbẹ́ ẹ̀ náà máa padà lọ fẹ́ tó máa wá ṣe ìyá àwọn ọmọ tí ò ń ṣe tiẹ̀ o. Ṣùgbọ́n nítorí wickedness, nítorí wípé inú ni bí ni, nítorí wípé bóyá ìlara, ìlara yẹn mò ń bọ̀ wá sọ. Ìlara pójú ó pé méjì: negative ìlara wà, positive ìlara wà. Ọ̀pọ̀lọpọ̀ wa gan àmọ́ ìyàtọ̀ nínú ìlara àti jealousy. Mo máa wá gbé yẹn wá, case ọ̀tọ̀ nìyẹn tí mò ń bọ̀ wá, topic ọ̀tọ̀ tí mò ń bọ̀ wá treat ni. So ọ̀pọ̀lọpọ̀ nítorí ìlara, nítorí wọn ò fẹ́ kínú ẹ̀ dùn, wọn ò fẹ́ kó láyọ̀, wọ́n á mọ̀ mọ̀, wọ́n á ní wọn ò ní kó ọmọ fún ẹ. Ìmíì fẹ́ keep ẹ ń bẹ̀ tó ló ti mọ̀ pé ò ní lè lọ láìsí àwọn ọmọ. Ṣùgbọ́n tí Ọlọ́run bá fún ẹ ní àǹfààní láti sọ pé bóyá o fẹ́ lọ kúrò nílé ọkọ, jọ̀ọ́, nítorí Ọlọ́run, bóyá nítorí ìyà àbí nítorí ìbànújẹ́ àbí nítorí pé o ti fẹ́ kú, make sure pé o plan àwọn ọmọ ẹ, o plan ẹ̀ mọ́, o fi sínú plan ẹ̀, torí ẹ̀ kó má lọ affect relationship tó máa ní, torí bí ọpọlọ ọkùnrin míì ṣe ń ṣiṣẹ́. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Mo sọ̀rọ̀ nípa HIV. HIV positive kò kí ń ṣe àrùn, kò kí ń ṣe ikú o, àrùn ni. Mo dẹ̀ fẹ́ sọ fún ìwọ obìnrin, Ṣẹ́rí tí ọkùnrin bá ní, ńgbà míì obìnrin máa ń gba calm, pàápàá tó bá ti fẹ́ra wọn, tó ti bímọ fúnra wọn, wọ́n máa ń gba calm, wọ́n á wò pé, well, that is it, kí làwọn fẹ́ ṣe? Bẹ́ẹ̀ tó bá jẹ́ obìnrin ló ní, kódà kí doctor sit ọkùnrin down, kó sọ fún pé, ah, kò sí nǹkan kan, ó ti wà undetectable, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ̀ nǹkan kan nínú wọn, wọ́n ti believe pé ó ti ní AIDS yẹn, pé I mean, ó ti ní HIV yẹn, àwọn láti sá fún ẹ, wọ́n máa fún ẹ ní àwọn attitude tí o ò fẹ́. Ó máa ń da ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ má dẹ̀ gbàgbé, tó bá sọ pé èèyàn ní HIV, nínú ọpọlọ àwọn ọkùnrin míì, okólódó tó fi ní HIV. Ọ̀pọ̀lọpọ̀ àwọn studies dẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní HIV yìí, 30% nínú wọn ló jẹ́ through ìbálò, ló jẹ́ through okó dídó. Kò ṣe àwọn tó kù bóyá through pé bóyá wọ́n ní contact pẹ̀lú body fluid, bóyá wọ́n ní oríṣiríṣi ní bọ̀. Kò ń ṣe pé bóyá okó dídó nìkan lèèyàn fi lè ní HIV. Kò dẹ̀ ń ṣe wípé àrùn tí èèyàn bá ti ní báyìí kí èèyàn ti kú ni. So tó bá jẹ́ pé ẹni tó ti marry, tẹ́tí jọ bímọ fúnra yín, well, wàá gbà fọlọ́run, nítorí pé mo mọ̀ pé ọkùnrin yẹn ò ní fi ẹ́ lọ́kàn balẹ̀ tó bá yá. Mo mọ̀ pé tó bá yá gan, wàá máa rí àwọn attitude wọ́n gan, psychologically ó máa wà affected, because wàá máa wò ó pé tọkùnrin yẹn bá ṣe dáadáa gan, ọkàn ẹ̀ ò ní balẹ̀. Nítorí ẹ̀, my advice ni wípé tó bá ní HIV, jọ nítorí Ọlọ́run, tó bá ti wà positive, má wá ẹni lọ wá irú èèyàn bíi tiẹ̀ tóun náà wà positive tó máa fẹ́, tẹ́yìn méjèèjì wà undetectable. Tó o bá fẹ́ jẹ́ kí ìrònú kó pa ẹ́, tó o bá fẹ́ jẹ́ kí psychological kínní kó pa ẹ́ ju àìsàn gan lọ, try láti gbìyànjú láti fẹ́ ẹni tó wà positive tí ẹ̀yin méjèèjì dẹ̀ wà undetectable, because tó o bá lọ fẹ́ ọkùnrin tí kò ní, tí wọ́n ní, tó jẹ́ wípé kò ń ṣe inú ilé ẹ̀ ló ti ní, ó better kó open up kan tí ẹ ní fẹ́ anyways. But wọ́n já wípé wá ti ń date ọkùnrin yẹn lọ́nà, wá discover pé ó ní, ó better kó drop ọkùnrin yẹn. Àìjẹ́ bẹ́ẹ̀, òun kó má tiẹ̀ jẹ́ kó mọ̀, because nígbà míì tó àfi tẹ́ bá fẹ́ fẹ́ra yín, tó ti wà sure pé fẹ́ fẹ́ra yín, tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn ò ní fẹ́ fẹ́ ẹ. So better kó drop relationship yẹn tó o bá fẹ́ jẹ́ kí ìpayín keke àti ìrònú kó pa ẹ́, torí pé ọkùnrin tó bá ti mọ̀ pé ó ní, tóun ò dẹ̀ ní, kódà kó mọ̀ ní àárín ìgbà tẹ́ ti jọ ṣègbéyàwó, attitude ẹ̀ á change sí ẹ, wàhálà máa ṣẹlẹ̀, ò ní gbádùn ìgbéyàwó yẹn. Kí ló wá dé tó fẹ́ lọ tọrùn ẹ bọ̀ nígbà tó rí àwọn tí wọ́n ní tẹ́jọ wà in the same status, tó dẹ̀ jẹ́ wípé both of you wà undetectable? Ó better tó bá ti mọ̀ pé ó wà positive, kó wá ẹni tóun náà wà positive, tẹ́yìn méjèèjì wà undetectable. Ẹ jọ mọ̀ àṣírí ara yín ni, ẹ lè jọ fi búra yín. Tẹ́ bá dẹ̀ jọ máa fi búra yín, ẹ jọ máa fi búra yín ni. Ẹ jọ mọ̀ àṣírí ara yín ni, ẹ jọ mọ̀ status ara yín ni. Wàá dẹ̀ rí i pé irú ìgbéyàwó yẹn gan, ẹ máa gbádùn ẹ̀, because ẹ̀yin méjèèjì, òun ò ní lè ṣèta mọ́. Òfin ìlú yìí sìn, o ò lè nírú nǹkan báyẹn kó má sọ síta, kò ní lè ṣèta mọ́. Ìwọ náà wàá gbé díẹ̀ dúró. Ìwọ náà ò ní gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ láàárín ara yín, ẹ jọ máa sort ẹ̀ out, ẹ jọ máa settle ni. In fact, marriage yẹn gan lè dùn ju marriage wípé kẹ́yìn méjèèjì má ní lọ. So tó bá ti mọ̀ kó wà HIV positive, fún ọkùnrin, obìnrin lè fojú fò, but fún obìnrin, tó bá ti mọ̀ bẹ́ẹ̀, má lọ fẹ́ ọkùnrin tí kò wà in the same status pẹ̀lú ẹ̀. Ó máa padà jìyà ni, ó máa padà jìyà, ó máa padà sunkún, ó máa padà banújẹ́. Àfi tó bá jẹ́ pé ẹni tẹ́ ẹ ti jọ fẹ́ra yín, tó yẹ pé inú marriage yẹn ló ti discover pé ó ní, tẹ́ ẹ dẹ̀ ti jọ bímọ fúnra yín. But ẹni tẹ́ ẹ tí ì fẹ́ rárá, tó ń date, tí kò ní, tí wọ́n ní, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. O ò ní láti open up fún mọ́. Ìjọ́ tó bá ti detect báyìí, má jẹ́ ó fọwọ́ kàn ẹ́ mọ́, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Kò make sure wípé o mọ time tí wọ́n detect ẹ pé o ní, o ti mọ̀ wípé time yẹn wà tọkùnrin yẹn tíjọ lájọṣepọ̀. Tẹ́ bá dẹ̀ tíjọ ní, fi idea sọ fún pé kó lọ ṣe test, ensure kó ṣe test. Jẹ́ ó bá ti ṣe test báyìí tó wà negative, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Tó bá wá wà positive, open up fún pé ìwọ náà ti ní, ìyẹn mú pé ẹ lè fẹ́ra yín. Bẹ́ẹ̀ tó bá ti wà negative, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. O ò lè ráyọ̀ ń bẹ́ẹ̀. Knowledge àti understanding ọ̀pọ̀lọpọ̀ Nigerian men, wọn ò lè gbé débẹ̀ wípé HIV ò kí ń ṣe ikú, HIV ò ní láti gbé nínú ìbálòpọ̀. Even ẹni tó wà, ìyàwó tó wà nínú ilé gan, kó jẹ́ ẹni tó jẹ́ pé kò tiẹ̀ kí ń ṣe rábaràba, tó bá lọ bí ó lọ get catch ẹ̀ níbi iṣẹ́ àbí out of carelessness, tó kọ́ bá gbọ́gàn, ọkọ máa ló lọ dóko ni.
Á ṣe affect relation marriage yẹn. Ká tó máa wá sọ pé ẹni tó ẹ̀ tí ìjọ fẹ́ra yín sílé. Ẹ jẹ́ ká máa yára wa níbẹ̀. Ẹ má jẹ́ ká máa jẹ́ kí emotions wa kó take sense of reasoning wa. Tó o bá ti mọ̀ pé o wà positive, gbìyànjú láti wá ẹni tó wà positive pẹ̀lú ẹ, kó ẹ wá lọ́jọ́ lọ ṣe test pọ̀, kẹ́ ẹ jọ wà lórí medication pọ̀, kó wá jẹ́ pé ẹ̀yin méjèèjì lẹ máa wà undetectable, ẹ lè live normal life. Ọmọ bíbí gan, ẹ bímọ, kò ní wà positive. So má lọ sọ wípé emotion tí n bá rí, mi ò kí ń sọ. Èèyàn kan ti gbé wá, mo dẹ̀ ti advice ẹ̀ pé wá, o ò tí ì fẹ́ ọkùnrin yìí, kò dẹ̀ wà positive. Ìwọ nífẹ̀ẹ́, but òun wàhálà máa pàpà ṣẹlẹ̀ ni, because ìjọ tó bá tiẹ̀ ti sọ fún, ìjọ náà lóye relationship yẹn ti tán. Tó bá dẹ̀ mọ̀ kó fẹ́ keep it to yourself, ò fẹ́ sọ fún, it's better to allow him to go. Jẹ́ kó lọ, má bá ṣe nǹkan kan mọ́, but ensure pé ó lọ ṣe test, pé ó free. Tó bá ti free, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. O ní láti open up fún kó sọ pé ò fẹ́ relationship yẹn mọ́, lóò fẹ́ mọ́. So ẹni tó bá wà undetectable, kó fẹ́ ẹni tó wà undetectable. Ẹni tó bá wà detectable, káwọn méjèèjì lọ sí hospital, kó fún wọn ní oògùn tó máa lò débi pé wọ́n máa wà ní status undetectable. Ẹ má lọ, ẹ jẹ́ ká máa ronú ká tó ṣe nǹkan. Ẹ má jẹ́ ká máa ṣe nǹkan pé ká má máa ro ọjọ́ ọ̀la lẹ̀. Kò sí bọ́bìnrin ọkùnrin yẹn ṣe lè promise heaven and earth fún ẹ, bóyá nítorí pé owó wà lọ́wọ́ ẹ àbí anything. Irọ́ ni, ó máa pàpà yọ, á máa sá fún ẹ, á fìtìnà tí ẹ, á bẹ̀ ẹ́ ṣe. Kì í ṣe pé bóyá èèyàn ò lè live normal life. Àìmọye àwọn tó ní HIV tó ń gbé gbégbé pẹ́ láyé, tẹ́yìn tí ò tiẹ̀ ní rárá tó ń kú ṣáájú wọn. Ẹ má jẹ́ kí èèyàn kan fi stigma sí ẹ lára. Tó o bá ti rí wípé o ní, má wá ẹni tí ò ní láti fẹ́, wá ẹni tó ní bíi tiẹ̀, tí ẹ̀yin méjèèjì dẹ̀ wà undetectable fẹ́. Òun ni mo ṣe ní pé tó o bá ti ní àwọn tó ti wá ń bá mi, ẹ wà safe, but ó better kí ẹ wà sure pé ẹni yìí máa fẹ́ mi kó o tó open up. So tó bá ti rí pé onítọ̀hún ò ní, jọ nítorí Ọlọ́run, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Má tiẹ̀ sùn pẹ̀lú ẹ̀, má bá ṣe anything, because tó bá ti open up fún, tó mọ status ẹ̀, kò ní pàpà fẹ́ ẹ. Ó dẹ̀ ti láṣìírí yẹn lọ́wọ́, ó ti láṣìírí yẹn lọ́wọ́. Ó better tó o bá ní ẹni tí ó ní àṣírí yẹn lọ́wọ́, tóun náà dẹ̀ wà ní the same status pẹ̀lú ẹ̀, status pẹ̀lú ẹ̀, ẹ̀ ní lè máa búra yín. Nigeria mentality, Nigeria men, wọn ò ní ọ̀pọ̀lọpọ̀ wọn ò lọ́gbọ́n débẹ̀, ìgbàgbọ́ wọn ò débẹ̀ pé HIV ò kì í ṣe ikú. Please, ẹ̀yin obìnrin, torí àwọn obìnrin máa ń láàánú lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọn ò kí ń kí ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọkùnrin, òun ni mo mú wá fún yín ní àárọ̀ yìí. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe transfer, money transfer, G Money Mart, Global Money Transfer, Global Money Transfer, ẹ pè wọ́n sórí 0743384585, 0743384585. Wọ́n á bá yín ṣe gbogbo ibikíbi tẹ́ bá fẹ́ send owó, pàápàá ní December bó ṣe dé yìí ń sìn. Ìwọ tó bá fẹ́ send owó ọdún kankan, àsìkò ti tó, àsìkò yìí ni o lè máa ṣe láti máa send. Ẹ má dẹ̀ gbàgbé La Kem Beauty Empire fún gbogbo àwọn tó bá fẹ́ ra accessories, àti ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Brazilian gold, àti gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra wig, weave-on, ẹ pè wọ́n sórí +44 7459887326, +44 7459887326. Shabarikolo.com, ẹ̀yin èèyàn, ẹ lọ register ń bẹ̀. Tí mi bá lè jáde lénìí because mo ní show tí mo fẹ́ ṣe lọ́la, àá fi gbogbo ẹ̀ tọ́la, àwa ṣe èkùrọ́ òbò ní ọjọ́ Sunday. Ire o, ó dàbọ̀.